Mi kọ́ rárá.
Agbára mi kọ́.
Àánú mo rí gbà ó. Mímọ̀ ṣe mi kọ́ rárá o.
Ọlọ́run ẹ ṣé.
Bí kò bá ṣe àánú rẹ̀ o, ǹbà ti kú Ọlọ́run o. Bí kò bá ṣe àánú rẹ̀ o bàbá, ǹbà ti sọnù. Ọ̀pọ̀ ló já.
Àánú Olódùmarè la rí gbà lówùúrọ̀ yìí. Àánú Ọlọ́run ni, torí tí kò bá ṣe ti àánú Olódùmarè, ọ̀pọ̀lọpọ̀ ni ò bá ti dẹni àkànlẹ̀bù. Èmi ọmọ yín náà ni arákùnrin yín Samuel Ọládẹ́yìndé King Sam, tí gbogbo èèyàn sábà pè ní ọmọ àrà. Ṣe dáadáa la jí, àpò ojúmọ́ rí. Ìní ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2021 ní ọjọ́ Wednesday, ọjọ́ ọjọ́rú òun náà la wà yìí. So mo kí gbogbo wa pé ojúmọ́ re, òní á sàn wá síre. Àánú Olódùmarè yóò máa jẹ́ fún wa lẹ́nu iṣẹ́ wa. Àlùbáríkà, ìgbésókè ni yóò máa dé bá gbogbo wa ní gbogbo ìdáwọ́lé wa gbogbo. Mo gbàdúrà bí a ti ń lọ lónìí, àánú Olódùmarè kó máa bá wa lọ, torí bí ò bá ṣe àánú rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wa ni ò bá ti dòkú. Ó yẹ ká máa dúpẹ́ fún ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà, fẹ́ni tó lẹ̀mí wa.
Lówùúrọ̀ tí wọn ò lè padà wọlé lálẹ́ mọ́.
Wọ́n pọ̀ ń wá alákejì lọ o.
Ọ̀pọ̀ ló pariwo ró, wọ́n pariwo ró jáde látọjú oòrùn tí wọn ò dẹ̀ jí sáyé mọ́. Ọ̀pọ̀ ló ń jẹ̀yà ìmọ̀dí, ẹni bá dé kirikiri lóye ayé. Àánú mo rí gbà, agbára mi kọ́ bàbá. Hey! Àánú mo rí gbà ó, òye mi kọ́ rárá. Àánú mo rí gbà ó, agbára mi kọ́ rárá.
Kí ni mo jẹ́, kí ni mo já mọ́?
Àánú mo rí gbà ó, mímọ̀ ṣe mi kọ́ rárá o. Bí kò bá ṣe àánú rẹ̀ o bàbá, ǹbà ti kú Ọlọ́run o.
Bá ti lọ.
Bí kò bá ṣe àánú rẹ̀ o bàbá, ǹbà ti sọnù. Pariwo.